Ẹ káàbọ̀ sí orí ètò tòní, ẹ̀yin olólùfẹ́ mi. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni nọ́mbà ní èdè Yorùbá. Bí a ṣe lè ka nọ́mbà 1 to 10 ní èdè Yorùbá. Òun la máa rí bí ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá. Ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá. Ohun tí a ṣẹ̀ṣẹ̀ gbé yẹ̀wò ni nọ́mbà 1 to 10 ní èdè Yorùbá. Ẹ̀yin olólùfẹ́ èdè Yorùbá, ẹ jẹ́ ká gbé èdè wa lárugẹ nítorí pé Yorùbá dùn lédè. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká gbédè náà lárugẹ kí á sì máa sọ sí àwọn ọmọ wa. Ire o, láyọ̀ la ó tún máa rí yín. Ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀.